Asákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mú, àbàbàjà ò gbọ́dọ̀ bu wẹsẹ̀. Ṣègèdè onísọ̀bọ̀rọ̀ yìí ni ó mú mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí, ọmọọba tí ò ní kọ̀là. Lọ́jọ́ tí Olúfẹ̀ ń lọ sáàfin Ọ̀yọ́ ilé, ilẹ̀kùn 16 lolúfẹ̀ kan ó jàre. Kọ́kọ́rọ́ idẹ ni wọ́n mú ṣe gbogbo rẹ̀. Wọ́n á kọ ẹ̀jọ́ inú, wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọ́n á ṣe ọ̀dẹ̀dẹ̀ pírímù pírímù. Mo ń kóló, mo dísẹ̀ ọ̀rọ̀ sáyé, mo bùtú owó, mo bùtú ọmọ, mo sọmọ wàrà lẹ́yìn ọrùn. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ tó gbòde, orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ, ọmọ Oòduà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ bádìẹ ẹlẹ́sẹ̀ márùn-ún ló ta Yorùbá sáyé níjọ́ tí omi kò dé àgbáyé jẹ́, tó ṣe wípé gbogbo ilẹ̀ ló jẹ́ kìkì omi. Ọmọ aládé owó, ọmọ akábọ̀ owó rẹ̀ mọ́, ọmọ Ifẹ̀ òye lágbo. Odò ẹ̀sìn mìíràn ń bẹ nífẹ̀ẹ́ òtólú, odò tí mo rè mí lọ́rẹ̀ẹ́ jẹ̀jẹ̀ fún níjọ́ ọjọ́ kìíní. Ilé Ifẹ̀, ìlú àwọn akọni ní í ṣe. Ifẹ̀ òye lágbo dúró bí orírun Yorùbá, ọmọ aṣòókò.
Ọlọ́run Olódùmarè, òun náà ni ó ní gbogbo ẹ̀ lọ́wọ́, torí ọlọ́jọ́ òun là ń fi ọjọ́ fún. Ọlọ́jọ́ náà ni Olódùmarè, ọba gbogbo ọba. Ọ̀gẹ̀gẹ̀ tó ń múlé ayé gún, òun lọ́ba lánàá, òun lọ́ba lónìí, òun lọ́ba lọ́la, òun lọ́ba tí ọkọrin kése. Ọlọ́jọ́ tá a ti fọjọ́ fún báyìí, àdúrà mi ní pé gbogbo wa nílẹ̀ káàárọ̀ òjíire, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Ọ̀nà á máa là fún wa o. Ọdún àgbáyé nígbà ìwáṣẹ̀ ní ọdún tó jẹ́ wípé òun ni àwọn ọmọ káàárọ̀ òjíire ń pè ní ọdún ọ̀tun ọ̀tun lọ́jọ́ ń yọ, ọ̀tun ọ̀tun lòòrùn ń ràn. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ. Ìgbà wo ni gbogbo àwọn nǹkan èso tuntun tuntun yìí máa ń jáde, bí iṣu tuntun, bí àwùsá tuntun, bí obì tuntun, bí àgbàdo tuntun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Nínú oṣù kẹjọ sí oṣù kẹsàn-án ni, títí títí wọ oṣù kẹwàá, bí Ọlọ́run Olódùmarè ṣe tò ètò ẹ̀ nìyẹn. Kí àwọn onígbàgbọ́ àti ẹ̀sìn mùsùlùmí tó dé, ọdún àgbáyé òun ni ọdún ọlọ́jọ́ tí gbogbo àgbáyé, pàápàá jùlọ àwa ọmọ adúláwọ̀ máa ń ṣe, torí ìgbà náà ni nǹkan ọ̀tun máa ń jáde, gbogbo èso tuntun. Ìmọ̀ràn mi àti ìyànjú tí mo fẹ́ gba gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire ni pé Ọlọ́run Olódùmarè ló fi wá ṣe olórí ẹ̀sìn wa, òun ni ẹ̀sìn wa, òun náà ni orò wa, ó lágbára ju ẹ̀sìn lọ. Orò káàárọ̀ òjíire náà là ń ṣe. Kí a má gbàgbé ìṣẹ̀ṣe wa. Wọ́n ti pè wá ní abọ̀rìṣà, a ò kí ń ṣe abọ̀rìṣà o. Kò sí ibì kankan ní àgbálá ayé tó ti ń ṣe ọdún Olódùmarè. Kò sí ẹnikẹ́ni tó ń ṣe ọdún Olódùmarè ní ọdún ọlọ́jọ́ o. Ọlọ́jọ́ ni à ń pè ní Olódùmarè. Tí gbogbo wa bá ti wá ṣe tí a wá ṣe nílé ayé, wọ́n á ní ọlọ́jọ́ ti mú ẹni náà lọ. Ẹni tí ọlọ́jọ́ bá ti mú lọ, ó ti kúrò lórí èèpẹ̀. Ọdún ọlọ́jọ́, ọdún Olódùmarè ni o. Àti gbogbo àwọn irúnmọlẹ̀ tó kó ọ̀wọ́ ti Olódùmarè lọ́wọ́ láti lè jẹ́ kí ọjọ́ kìíní kó bẹ̀rẹ̀ nílé ayé. Ọjọ́ kìíní tó dẹ̀ bẹ̀rẹ̀, òun náà ni àtìgbà tí ń ka ọjọ́ títí di ìsìn. Ògún olùlànà, òun náà ni ó lànà fún gbogbo àwọn ẹbọra tó kù. Torí ẹ̀ ni Ògún ṣiṣẹ́ ń ṣe iṣẹ́ ẹ̀. Tí igbó bá dí ṣúṣú, Ògún ni ó máa lànà ẹ̀. Àdá ọkọ́, òun náà ni àwọn òyìnbó fi ṣe ẹ̀rọ tó fi ń la ọ̀nà títí di ọ̀la. Ìmọ̀ràn mi sí gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire, pàápàá jùlọ ìran adúláwọ̀, ni pé ó dìgbà tí a bá tó gbé ìṣẹ̀ṣe wa àti àṣà wa lárugẹ la tó mọ̀ pé ìlọsíwájú máa dé bá wa. Àdúrà dẹ̀ ni pé kí ìlọsíwájú kó túbọ̀ máa dé sí wa, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run Olódùmarè á dúró tì wá.
Ìwúyì níbẹ̀ bàbá mi, sẹ́sẹ́ ẹ̀kọ́, ìwúyì níbẹ̀ bàbá mi, èèpọ̀ òòṣà, kíní àwọn yìí níbẹ̀ bàbá mi, òjì ọwọ́ sẹ́gi sẹ́gi, ìwúyì níbẹ̀ bàbá mi, òbí ipa òbí ìfín, kíní àwọn yìí níbẹ̀ bàbá mi, àkókò ẹnu, orí tí kì í jẹku, orí tí kì í jẹja, tí kì í jókòó kó abomi ọbẹ̀ lóore. Àmọ́ pé kíní àwọn yìí níbẹ̀ bàbá.
Làgbà ìjòyè tí ń bẹ lápá ọ̀tún, ṣé bí májọ làgbà ìjòyè tí ń bẹ lósì Ọọ̀ni. Àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọn nílẹ̀ Ifẹ̀ òòyè lágbo ó dilé ìhàn rẹ̀ tójú wọn ti ń mọ́ wáyé ọmọ aṣòwòkò ọmọ arábájá owó rẹ mọ́ aṣòwòkò lójú ọmọ ọba níjẹ́ ṣòwòkò.
Olojo Festival is the biggest festival in Ile-Ife.
Àbú ìtẹ́ni onífẹ̀ àbùrẹ́ ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi ọmọ aládé tó ní sẹ́sẹ́ ẹ̀kú ṣọ̀bọ̀rọ̀kọ nílà
And Ile-Ife is a foremost city in Yoruba land. So technically speaking, Olojo Festival is the foremost festival in Yoruba land. And it's grand, it's great. I'm happy to be here. Look at the spectacle, the music, the culture, the dance, it will come later and all of that. So it's great. It's a great festival of culture.
Yìí òun náà ti gbóhùn sáfẹ́fẹ́, bẹ́ẹ̀ ni ó sì máa wá bíbá ìwá gbóhùn sáfẹ́fẹ́, bẹ́ẹ̀ ni ojú òní tì ẹ́ láṣẹ Èdùmàrè, ohun ẹ ò ní há o, kó o dẹ̀ ní ṣìṣọ́ o láṣẹ Elédùmarè, àjíǹde ara máa jẹ́ o, ọ̀rẹ́ la ó máa, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò já mọ́ òye, àwa ò já mọ́ o, ọ̀rẹ́ la ó orin tí mo.
Yeah, I decided to conserve my energy for today. Today is the King's Court. This is where His Imperial Majesty, the Onirisha, Arole Odua, Oba Babatunde Adeyeye Enitan Ogunwusi, Ojaja the Second is hosting the world. So this is what you call Atigbano. Yeah, this is where it's happening.
So the belief of we the Yorubas is the dawn started indeed from the land of expansion, which is Ile Ife. Ilẹ̀ tó fẹ̀ tó tẹ́jú káàkiri gbogbo àgbáláyé. That's our belief, and it's not a myth, it's a reality that has been proven scientifically. So the message to the entire world, and particularly to all of us in Nigeria, is for us to keep our heritage, which is our culture and tradition, to keep it in a very, very vantage position. It's very important for us that our culture, tradition, and heritage is key into every socio-cultural development of our nation. It is our culture that is our culture.
Ẹ jẹ́ ká sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ ká sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ ká sọ pé kábíyèsí Ọ̀nìrìṣà. Ẹ jọ̀ọ́, all the cameramen, I would like you to take your positions, please. Àpá yìí, òjò máa pa wá bí. Ẹ jẹ́ kí á dìde dúró gbogbo wa pátápátá láti kọ́ Ọ̀nìrìṣà. His Imperial Majesty Ọ̀nìrìṣà Ẹnìtàn Babátúndé Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the Second, Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀. Kábíyèsí ti dé sí àárín wa báyìí, ẹni awídé.
Yesterday has been very fantastic for us. We saw tradition at its best. We saw tradition, I mean, the beginning of another day in Yoruba land. And sincerely speaking, we saw another level of Olojo Festival this year. We pray Kabiyesi's, I mean, blessings upon us like he prayed for us yesterday. And we pray the new dawn to bring in a new beginning in our life in Jesus' name.
God bless Nigeria.
Nígbà tí mo wá bí, tá a wá ṣe ti ọdún tá a ṣe kọjá, ọdún ajé, mo ṣàdúrà wọn ní kábíyèsí, nígbà tó bá máa padà wá, ẹ̀ẹ́dẹ́ sówó, ẹ̀ẹ́dẹ́ sọ́mọ, ẹ̀ẹ́dẹ́ sáyọ̀, ẹ̀ẹ́dẹ́ sàlàfíà, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Òun mo tún ṣe ṣàdúrà ìpè lọ́dún tó ń bọ̀, á tún ṣojú ẹ̀mí gbogbo wa o. Gbogbo àwọn tá a wá síbi àdélé láyọ̀ àlàáfíà. Jésù Olúwa wa. Terrible. Oya, proceed to where His Imperial Majesty is. Kí ẹ lọ kí.
I've been enjoying myself, most especially the prayers yesterday with the Ade Are. Every year, my prayers, seriously, whenever Kabiyesi puts on the Ade Are, always come to pass. So, and I believe that this year is going to be like that too. A lot of fun, merriment with King Wasiu Ayinde Marshal.
Ọlọ́ba mi lọ́ba pàtì ẹ̀yàtọ̀. Kábíyèsí. Ọba rẹ̀ ní oṣù. Àwọn ọba mi lọ bá ń papọ̀ ó yẹ kó pàpọ̀ mọ́ ọ̀ní ìṣà o. Mo ṣe kábíyèsí. Ọba tó tó ní ẹ̀rọ ọba rẹ̀ ní oṣù. Àwọn ọba mi lọ bá ń papọ̀ ó yẹ kó pàpọ̀ mọ́ ọ̀ní ìṣà o. Adé ọba o. Onílé òrìṣà, a kú oríire àpò ọdún, ẹ̀mí wá ṣe ìkúrúkọ ẹ̀ o. Adé ọba o. Ọba o. Ẹ̀wí fún wọn ní ilé alára, ẹ̀fọ́ ní ilé àjèrò. Àwọn ilé Odùduwà Ọ̀jájá ti dé, ọba Adéyẹyè o. Ẹ̀wí fún wọn ní ilé alára, ẹ̀fọ́ ní ilé àjèrò. Àròlé Odùduwà Ọ̀jájá ti dé, ọba Adéyẹyè o. Ṣẹ̀kẹ̀rẹ̀ agogo òun là ń jó lé ọba.
Oh, it's been a fabulous time. You know, we came here with I'm a professor of sociology and African studies and the Pan-African Diaspora ambassador to the Ooni, and we've had a fabulous time connecting with the spirit and making a connection between our brothers and sisters in Nigeria and in the diaspora. Yes.
Once Kabiyesi enters,
Oh, well, the procession with the Ooni was magnificent. The cultural displays of all the Orishas was beautiful. You had Eshu and Ogun, all the Orishas to come out. And I think that more people need to be able to see the beauty of what our culture is and all the pageantry of all the Obas and the queens and the Oloris and the princes and princesses. This is the beauty of Africa in all of its iterations. And so we've got to make sure that we understand, other folks understand that our beauty is beyond anything that they can imagine.
Òní ti pàrẹ tèmi lọ́wọ́ kábíyèsí arábá bí. Ọ̀jà tó nípa ẹ̀wà àpò. Ọba bàbá tó bẹ́ òkú sí mi. Káàbọ̀ sílé. Káàbọ̀ sílé o.
For me, is knowing that we are Africans, right? That here we know that the origin is here in Ile-Ife, right? So that we in the diaspora, we've been removed a few hundred years, but we have thousands of years here in Africa. So we are reconnecting back to that thousands of year old history. See, we were just thought to be lost, but we weren't lost. We were always connected because we are spirit first. And so as we understand our connection, then we make it happen.
The Yoruba race are absolutely people of culture and tradition, and this our daily living are guided by our culture. And you will agree with me that our culture has brought about good living. It has brought about proper living. And so I want parents to also ensure that they bring up their words and children with culture, because what our own culture preaches is good understanding, moral upliftment, and by instilling culture in our younger ones, I mean, we will be better for that. So I encourage the young youth.
Tàlàsó owó sẹ̀ ìyẹ́gẹ́dẹ́ bá mi káyọ̀ dé. Tàlàsó owó sẹ̀ ìyẹ́gẹ́dẹ́ bá mi káyọ̀ dé. Òdòdó ọmọ yẹn àìdẹ́gẹ́ ọba òní ẹwọ lé ẹwọ sí o gbogbo lọ́wọ́ yìí. Àrí ìwà ti ṣe. Ìgbà tí bá rí pé ìtọ́wọ́ ẹni ẹni ìwà ẹ̀ o, àrí ìwà ti ṣe. Òògbọ́n bí mo ṣe ń wí, orí ẹni láti kí, àlórí ẹni láti bẹ̀rẹ̀, àjùmọ̀tọ́ gbogbo. Orí mi tẹ̀lé orí àlọ́ aláta pẹ̀ fi ránṣẹ́ sẹ́. Ọ̀rọ̀ mi, àtọ̀rí kábíyèsí, àwọn abọ́pàyọ̀ àbọ̀bàdúpẹ́. Ọdún tó ń ṣe ojú ọba, àwọn àtàkùn sọ ọdún yìí o. Àwọn aṣọ ọ̀pọ̀ ọdún láyé, ṣáṣá wa, àpò ṣáṣá wa.
Advice for the youth that we should try and embrace our culture, not forget about our tradition. Our tradition is very important here, and we should just try as much as possible to imbibe it, because all over the world, like the white people, they've not forgotten about their cultures. So I will also encourage our youth not to forget about the tradition of our nation.
Fine, thank you. Marilyn Crawford, L. Marilyn Crawford. From America. Yes, we're excited to be here. We're here at the invitation of His Imperial Majesty Oni, and he is such a creative and visionary leader with modernization on the mind, and we're here to help him unify the America and Africa diaspora. Oh my God, the festival is incredible. We've had an opportunity to visit at least 11 shrines, and the dancers, the fire eating, the kids, the colors, the fabrics, the culture, the art, the ceremonies, the processionals. I mean, it's just absolutely the real Wakanda. The culture is very rich. It's very meaningful. It's very deep. There's a history there that has to be embraced by the millennials and younger generation in order to move forward and feel empowered to accomplish what they need to do for their society, for their people.
Health, infrastructure of the streets, sewer systems, clean water, everything, business, economic development, coding, technology. You have the foundation, and now you just have to join forces and make it happen.
Ògúnwùsì mi. Mo tọrọ gáfárà lọ́wọ́ bàbá wa. Dúdú Yẹmí mi Alex òkì yín. Àrò aṣíwájú gbogbo resource. Alex Dúdú Yẹmí mi bàbá wa. Ẹ máa kó àìlú òkì o. Alhaji Ibrahim AG of Police Zone 2. Alhaji Ibrahim AG gbogbo Zone 2. Ọ̀gá pátápátá ọlọ́pàá AIG Zone 2. Ẹkọ ẹ̀dùn òkì àròlé òdúdú wa o. Ìyálọ́dé mi tó ìmọ̀kí ẹ̀kọ́ ládé. Ìyálọ́dé mo ṣe pẹ́ṣẹpẹ́ mo kí ẹ ìyálàjẹ. Ọlọ́run tó àyàkọ́ládé. Òkú àìlú òtí. Kábíyèsí òní ìrìṣà mi. Kábíyèsí Àkàndé Adé, Àkàndé Adé. Ìpara ọmọdé sọ́wọ́. Aṣòwò ìlẹ̀kẹ̀ tí ìnáwó ọjọ́ kejì nígbà. Àṣẹ Ẹlẹ́dùmarè àṣẹ Ọlọ́run ọba ni. Marcus ní kí ẹ Àbímbọ́lá. Bímbọ́ ọmọdé sọ́wọ́ ṣe é gbájúmọ́ òwòsàn òní o. Gbogbo yẹn kú àwọn ti yọba. Ọba Bátúndé Ògúnwùsì mi. Ààrẹ ọba tí lọ bá ń pa àkàbí ọ̀sí. Àròlé Odùduwà.
Kábíyèsí.
Ọ̀nìrìṣà. Ààrẹ ọba tí lọ bá ń pa o.
Kábíyèsí.
Gbogbo bàbá níyì. Tèmi yìí. Bímbọ́lá Ajínigbé. Tèmi yìí. Àbí èmi ọlọ́lá ọlọ́lá máa wò lẹ̀ máa rọra. Gbogbo ló ti lọ sí ìlú lọ́dọ̀ tó ń gbòòrò ránṣẹ́. Ṣọ́njíṣẹ́ mi fún ẹnìgbà gbogbo. Gbogbo wọn wá bàbá jọ, àwọn bàbá yọ, ààrẹ bá ń bí, kábíyèsí yọ mí rí iṣẹ́ mi. Gbogbo ẹgbẹ́ bàbá níyì. Ẹ kú àdúró tì. Ọba Bátúndé Ògúnwùsì mi. Àjílẹ̀sọ́wọ́. Marcus ló ní kí ẹ Àjílẹ̀sọ́wọ́.
Seriously, I am High Chief Oluwole Bode Thomas, Erebese of Ife land, one of the most prominent traditional chiefs in Ife land. What has been happening since yesterday is fantastic. It proves our culture. It enables, it deepens what our culture is. Sincerely yours, this is not even limited to we people at Ile-Ife, but from the walks of life, Ile-Ife and in the diaspora. Wonderfully, the performance is on stage.
This year, Olojo is far better than it was last year. I believe that next year is going to be even better. It's much more tourist friendly this year. It is much more dynamic. It's much better, it's well thought out. I believe that, I don't know if you're aware, that Olojo Festival is the seventh biggest cultural festival in the world. I believe in 5 years it's going to be at least one of the top three best cultural festivals in the world. It's unique.
It's got everything that a tourist, a foreigner will want to come and experience. So it's an awesome experience.
Sàrú lẹ́rí jọ́ ẹ̀. Ó ṣe bá mi jẹ́ fẹ́ Sàmú orí jọ́ ẹ̀. Ìjọba lè jó. Ìjọba lè jó.
Hey, hey! Ẹ filẹ̀, ẹ filẹ̀ for now.
Sàrú ìjọba lè jó. Ìjọba lè jó. Sàrú, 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 Sàrú. Ìjọba lè jó. Ìjọba lè jó. Ọlọ́mọdé sí ìwọ̀n làwọn bí. Ìjọba náà wájọ́. Bàbá mi yí ọkùnrin. Abubakar Abdulhakeem ní pírẹsidẹ́ǹtì ilẹ̀gbẹ́. Chairman CEO Akeem Dudu Promotion. Gbogbo yẹn kú àdúró lójì. Kábíyèsí ogun òsì ọmọ bàbá tó dé. Wọ́n ní ìṣà ògbó. Onílé ìṣà ọba Babátúndé àròlé dúdú wa. Kábíyèsí Babátúndé. Àìdè àrẹ́bẹ̀ mi. Balógun Adébọ̀. Adébọ̀dé sẹ́kítírì. Adéyẹyè Ọláyíwọlá Babátúndé. Dr. Balógun Lákúnlé. CEO Brunei Enterprises. Alhaji Ahmed Ọlọ́dẹ̀yìndé. Ọ̀rọ̀dọ̀ Balógun Ẹkúndayọ̀. Chairman CEO Story TV Ìbàdàn. Gbogbo yín ẹ̀kú àdúrótì. Ẹgbẹ́ ìkọ́ba níyì. Bọ́ba níyì Social Club. Ilé Ifẹ̀. Aláṣẹ Story TV. Ọ̀nàdùnkún Balógun Ẹkúndayọ̀. Gbogbo yín ẹ̀kú àdúrótì. Ẹgbẹ́ ìkọ́ba níyì mọ́ kí wọn. Bí mo ṣe ń kẹgbẹ́ ìkọ́ba níyì lórí ayádi gàngà. Ayádi gàngà mọ́ kí ẹ.
Ayáde ìdáńgà mọ́ kí ẹ ẹ̀wù mi. Gbogbo yẹn kú àdúró lókè. Kábíyèsí ọ̀nì ìfẹ́ ọmọ Babátúndé. Ògùn sì mọ́ kọ́ba. Àdúrà.
I don't know. I think I'm the least person to comment on Kabiyesi. Who am I to talk about Kabiyesi? But I will say that he's a very kind person and he's visionary. He has a lot of plans. He believes in the peace and unity of the entire human race. And he has been trying to put it into practice since his ascension onto the throne of Oduduwa. It's been wonderful.
Àṣekù ọdún. Ẹ bá mi bá mi ṣe o. Ẹ bá mi bá mi ṣe o. Ìrẹ́lẹ̀ ìrẹ́lẹ̀ o. Ọdún lóde kàmí ayọ̀. Gbogbo onílẹ̀ Yorùbá gbogbo yín mo kí o, ẹ̀mí wa yóò ṣe kú ọ̀rẹ́ o. Ọdún ọlọ́jà aláṣẹ àyíndé àdó, orí kábí ọ̀fìn ìṣà. Orí kábíyèsí ẹ̀mí àkọ́dẹ́rẹ́ kábíyèsí ọ̀fìn ìṣà. Èyí ṣojú ẹ̀ àkọ́dẹ́rẹ́ ẹ̀mí ọba yóò ṣe kú ọ̀rẹ́. Orílẹ̀ òdùdú àbò kí ẹ̀mí ẹ̀mí ọba yóò ṣe kú ọ̀rẹ́. Ọdún ọlọ́jọ́ táwọn ṣe àyíndé ẹni abọ́badúpẹ́ àbọ̀bàyọ̀. Ẹni tí bàbá nínú tó bá lè wá ní ilé ọmọ onísọ̀nù mọ́ ọlọ́run ìṣe ní òbí kú kò sí. Ọba tí wù ẹ́ ó ti pàṣẹ mẹ́nu. Ọba tí mo ní ọlọ́run ẹ̀ẹ́dùnú délé o, ọdún ọlọ́jọ́ máa wà yìí. Èèyàn bá wọlé òwúwa ẹ̀dùnú délé o, ọdún ọlọ́jọ́ máa wà yìí. Ẹni pẹ̀lú ọlọ́run ọba fọwọ́ kiri, ọba lọ́dún máa rí àbọ̀ oníkálukú.
Ibi ojúmọ́ ti mọ́, ibi ojúmọ́ ti mọ́ wá, ilẹ̀ Ifẹ̀ ibi ẹgbẹ́ bí gbogbo wa. Ibi ojúmọ́ ti mọ́, ibi ojúmọ́ ti mọ́, ibi ojúmọ́ ti mọ́ wá o, ilẹ̀ Ifẹ̀ ibi ẹgbẹ́ bí gbogbo wa. Ibi ojúmọ́ ti mọ́, ibi ojúmọ́ ti mọ́, ibi ojúmọ́ ti mọ́ wá o, ilẹ̀ Ifẹ̀ ibi ẹgbẹ́ bí gbogbo wa. Ibi ojúmọ́ ti mọ́, ibi ojúmọ́ ti mọ́.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ gan gidi. Bàbá ní nǹkan wọn táwọn tí wọ́n ṣe àwa lè má mọ̀ túmọ̀ ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí a bá ní BBC Yorùbá live ní gbogbo nǹkan tá à ń ṣe yìí ló ń lọ. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́, bàbá ń ṣàdúrà fún wọn. Orí tèmi ò ní burú. O lè má lè sọ̀rọ̀. Orí tèmi ò ní burú. Wọn ò ní bẹ́rí mi sóògùn. Ok. Ní báyìí, Alhaji Wasiu Ayinde wọ́n máa tẹ̀síwájú nígbà tí Ìyálájé Tóyìn Kọ́ládé kọ́ máa bọ̀ wá.
Ògún. Olókùn sẹ̀mí ẹ̀dẹ́. Ọ̀ṣun ṣẹ̀kẹ̀ṣẹ̀. Olóyè ayò. Abiyamọ tòótọ́. Èṣù láàlú. Ẹkiri òkò. Àjọ ńlá ọkùnrin yẹn bá ní wọ́n rọ̀ táàrí dá. Bóyá bá bá ẹ jà. Tí ò bá lọ́wọ́ ẹ bọ́ra lé. Ìyẹn kọ nítòun. Kò ṣe wọn.
Olojo Festival is a celebration of a dawn of a new day. It's a day that day became day. Olojo Festival is a festival of Ooni of Ife. During Olojo Festival, or let me say before Olojo Festival, the incumbent Ooni will go for 7 days seclusion, and during that seclusion, it will be with the deities, communicating, praying for the nation, the whole world. Then, during that seclusion, he will not eat anything, he won't drink anything, he won't be able to see anybody. So after that seclusion, he will come out. Then he will wear the Are crown. Are crown is a beaded sacred crown that is being worn by only the Ooni. It is only in Ile-Ife that you can see Are crown. You can't see Are crown in any other places except Ife Kingdom. And that Are crown comes out once in a year. At the sight of the Are crown, it is believed that all prayers offered will be answered. So when Kabiyesi, the Onirisha, anytime he put that Are crown on, he will use that Are crown to pray and bless people. So they will go to Oke Mogun to celebrate Mogun, Ogun too. So that is what Olojo Festival is all about. It's a celebration of a new day. Thank you.
Ó ní máa ń kí ẹ. Àyìnbá ìbírọ̀ pé Adétúnjì ní kí ẹ. Kẹ́mi Ọláyẹmí ní kí n kí ẹ. Kíkẹ́ Fashion ní kí ẹ. Ìyá mi tó designer fi ṣe. Màmá Táíwò kọ́ ìdè máa ọ̀dà ti Ìdòwú. TK àdúrà ẹ̀ á máa gbà o. Àtúntò fashion designer fi ṣe. Kíkẹ́ Fashion. Màmá Táíwò kọ́ ìdè. Màmá Mọ́mẹ́jì ní òbí yìí ṣe. Wọ́n lé kóòdù kí á ń fọ́ nínú ẹ̀jẹ̀ oní kí n kí iye. Fúnkẹ́ Fájùkẹ́ oní kí n bá òun kí iye. Ẹ́sítà Tóyìn oní kí n kí iye. Princess Tóyìn Kọ́ládé. Aya tí Káyọ̀dé o. Mọ̀dà tó mi lọ́ọ̀bà. Mọ̀dà dé ètò ìmọ̀dà dé mọ́lá. Àwọn tàbí jọkẹ́. Yèyé àwọn tàkẹ́ mi òjò ṣe. Gbogbo yín ẹ kú àdúró tí o. Tóyìn Kọ́ládé. Ajé lọ́wọ́ ẹ ló wà. Àyàkọ́ládé mi Tóyìn mi. Àyàkọ́ládé mi Tóyìn mi. Ajé lọ́wọ́ ẹ ló wà. Àyàkọ́ládé lọ Tóyìn mi. Àyàkọ́ládé lọ Tóyìn mi. Bẹ́ẹ̀ náà ni. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì. Alábínú jọjọ àmọ́ sásí. Abiyamọ bọ̀jà pọ̀rọ̀pọ̀rọ̀. Òṣùmọ̀ rẹ̀ súnmọ́ ẹni.
Kábíyèsí onílé òòṣà. Ẹnu wẹ. Ọba Babátúndé Ògúnwùsì Ọ̀nìrìṣà ojú òòṣà onílé òòṣà ojú Ọlọ́run ọba àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Èyí náà òrìṣà. Ọba Babátúndé ọba ti wúre fún wa. Oní gbogbo ẹni tó sunkún lórí ẹ̀yin lè máa bá délé. Bẹ́ẹ̀ bá dẹ̀dẹ̀ lé báyìí. Ọlọ́ọ̀dún ọlọ́dún bá ṣe báyìí ẹ̀ bá lè lé. Gbogbo ọ̀nà tó ti di á ṣí. Ilẹ̀kùn tó ti tì á ṣí. Gbogbo ibi tó dúdú á mọ́. Ọlọ́run ó tọ̀ mọ́lẹ̀ sínú ayé wa. Wàsíù ọba ti wúre fún wa. Ọba ti wúre fún wa o. Àkàndé kábíyèsí ọba ti wúre fún wa. Òrìṣà ti wúre fún wa. Ọba ti wúre fún wa. Àdúrà àgbà. Gbogbo tẹ̀lé ojú ẹni ọba ti wúre fún wa o. Ọba ti wúre fún wa. Ọba ti wúre fún wa. Ọba ti wúre fún wa o. Ẹ̀yin yèyé, ọba ti wúre fún wa. Bàbá wa tí wà ní ẹgbẹ́ àdúró tí ọba ti wúre fún wa o. Ọba ti wúre fún wa.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldMyne TV and be unleashed into a world of super excitement.